You're right. Hey. Àgbàdo tó ti fọ́. Wọ́n máa jẹ àgbàdo tó ti fọ́.
Kí ló ń sọ?
Àgbàdo kíní tó máa ń ṣe báyìí.
Hello guys.
Stop it. One, two, three, go. Hi, guys.
Hi guys, sorry.
Ah,
Hi,
Hi guys. Welcome back to my channel. I'm Oyin.
I'm Abdullahi.
Today, Abdullah is going to be joining me in a new challenge. We're going to be doing the No English Challenge. And in this challenge, we basically have to speak in our local language without using any English words. No English words allowed.
You know, that's kind of weird because my local language is English. Because it's my first language.
You are from the Yoruba tribe. That's your local language. You live in Lagos. You were born in Lagos.
But English is our
Yoruba is the official language of Lagos State.
Is it?
Yes.
Are you sure?
An important part of this game, if your partner uses a word in English, you're allowed to hit them. I'm going to get pillows or hammers.
You're just looking for an excuse to hit.
No.
Wait, hold on.
There's a baseball bat here.
Okay. That's not even, that's a tennis racket.
Tennis racket, okay. Looks good.
Or we can just do after round instead.
After round. Ah, perfect. Ah, but you win. Ah, gotcha. Yes, we can move on now. So that's what we're going to do. Every time the other person makes a mistake, you get a chance at
When I speak my local language.
It's called after round one. When you speak English, not your local language, what's your problem?
Shooting video is hard though. Jesus, I'm sweating.
Very, very hard. Okay. I'm very good at speaking Yoruba language.
And I suck at it.
Yes, he does. But it's perfect because I get to beat him a lot today.
You're going to miss every time.
Yeah, but I get more chances to beat him a lot today.
Yeah.
So we're going to take turns asking each other questions. These are a set of questions that I've prepared. You can add to these questions or you can deduct from these questions. I don't know.
Okay, wait. So just to be clear, is it like no English sentences or no word?
No English word. English word, you are going down.
Might as well just give up now because I'm not sure I can do that. But okay.
You can do it.
Let's go.
All right, so let me ask the first question. Kí ni oúnjẹ tó fẹ́ràn jù?
That's not the first question. Shit.
Put your hand together first. You're still going to answer the question. Right. You're right. Hey. All right. Kí ni oúnjẹ tó fẹ́ràn jù?
Ẹ̀wà.
Kí ló dé tó ṣe fẹ́ràn ẹ̀wà? Nínú gbogbo oúnjẹ, ẹ̀wà nìkan ló fẹ́ràn.
Ó dùn. Gan. Ó dùn gan.
Okay, do you wanna ask me back?
Oúnjẹ wo ni ìwọ náà fẹ́ràn jù? I feel like there's undue pressure because I'm like, technically on stage.
You're speaking too much English.
Ah.
Mo fẹ́ràn iyán pẹ̀lú ẹ̀gúsí
Parọ́.
àti panla, bọ̀kọ̀tọ̀, pọ̀nmọ́, ṣàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ẹran ìgbẹ́.
Okay. Irú orin wo ló máa ń lo fẹ́ràn láti máa gbọ́?
Irú kí ni?
Irú orin wo?
Orin, irú orin. Mo máa ń gbọ́ Wasiu Ayinde. Mo dẹ̀ máa ń like, yeah.
That counts. Like counts. Like is not a oh yeah.
I'm not ready yet. Stop. Wicked question. Very wicked. Irú àwọn Àwòrán wo lo máa ń wò jù? Bí àwọn àwòrán tó máa ń wò lórí amóhùnmáwòrán.
Mi ò kí ń wo nǹkan kan.
Irọ́ ló pa. Irọ́ ló pa o.
Máa ń kàwé ni. Like máa ń kàwé ẹ̀.
Irú àwọn ìwé wo lo máa ń kà?
Ìwé àwọn ọmọdé.
Kí ni orúkọ olùkọ̀wé tó fẹ́ràn jù?
You know, never mind.
Hey. Hey.
Wait. You can't hit down. You're supposed to hit straight. I'm Straight.
Yeah. Yeah. I
Fraud.
Hey. Hey.
Ìlú wo lo fẹ́ lọ?
Ìlú tí mo fẹ́ lọ pọ̀ nínú àgbáláyé yìí. Àwọn ìlú tí mo fẹ́ràn jù ní ìlú France, ìlú England àti ìlú Canada. Nítorí pé àwọn nǹkan tó dá láti wò pọ̀ ńbẹ̀. Mo dẹ̀ máa ya àwòrán.
Tó dá láti wò báwo?
Bí àwọn oríṣiríṣi nǹkan tó ti kọ́ síbẹ̀, àwọn omi, àwọn nǹkan tó ga, tó tóbi.
Ìyẹn náà wà ní Nàìjíríà, alómi.
Ẹ́n, àmọ́ mo fẹ́ rí tàwọn ìlú yẹn. Àwọn
Ṣé kí n bá ẹ ṣí Google nsìn?
Mo fẹ́ dé bẹ̀ fúnra mi. Kí n fẹsẹ̀ mi méjèèjì dé bẹ̀, kí n ya àwọn àwòrán tí máa yà, tí máa fi hàn àwọn ọ̀rẹ́ mi. Irú àwọn aṣọ wo lo máa ń fẹ́ràn láti wọ̀ jù?
Irú aṣọ báwo? Ṣé bóyá bí aṣọ tó fi rán àbí
Tó fi rán kí ni?
Àbí colour?
Very good, Very good.
Wait.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Wait, this game is a scam. This whole video is a scam.
No English. Ẹ ṣàánú ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wait, you know.
I felt it.
Shut up. What did you Is that That is
I said, ẹ ṣàánú ẹ o. I said no. Join náà ẹ̀ papọ̀ ó pọ̀ ó pọ̀. Mo ti fẹ́ ṣàánú ẹ tó ṣàpọ̀.
Are you clapping my hand? Are you shaking?
Oya, ìwọ ló kàn.
Tí gbogbo kíní COVID yìí bá ti kọjá ńsìn, kí ló fẹ́ ṣe?
Kí mo fẹ́ ṣe? Ah, tí COVID bá ti tán pátápátá nínú gbogbo ayé, nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ lọ sí olórúkọ tí wọ́n máa ń pè ní, táwọn òyìnbó máa ń pè, ibi táwọn èèyàn ti máa ń lọ, wọ́n ti máa lọ wo àwòrán, tó máa pọ̀, tó máa máa jẹ àgbàdo tó ti fọ́, tó máa jẹ àgbàdo tó ti fọ́.
Kí ló ń sọ?
Àgbàdo kíní tó máa ń ṣe báyìí. Ibo ni ìwọ fẹ́ lọ?
Tí mo fẹ́ lọ, mo fẹ́ lọ sí yàrá mi, wá sùn.
Yàrá tó ti ń sùn láti ọjọ́ yìí àbí yàrá tí gbogbo nǹkan bá ti tán, o fẹ́ padà lọ sí yàrá yẹn?
Ẹ̀, òun náà ni. Bẹ́ẹ̀ni.
Òbí ọgbọ́n àbí onírọ̀ òṣì.
Ìwọ rí mi ò kí like láti máa jáde.
Like. Ó dáa náà, báwo lo ṣe rí eré yìí sí? Ṣo gbádùn?
Do you still speak Yoruba?
Yes.
Oh. Mi ò like ẹ̀ rárá. Okay, wait. Mi ò fẹ́ràn ẹ̀. Mi ò.
O ò gbádùn ẹ̀.
Mi ò gbádùn ẹ̀.
Kí ló dé tí o ò ṣe gbádùn ẹ̀? Ṣé nítorí o kì í lo Yorùbá nínú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ lójoojúmọ́ ni àbí O kàn fẹ́ràn èdè Yorùbá?
Máa ń lo. Máa ń lo, mi ò kàn like láti máa ronú nípa nǹkan tí mò ń sọ ni.
Anyway, òótọ́ ló sọ, kò sí èèyàn tó ń fẹ́ràn láti máa ronú nǹkan tó máa sọ púpọ̀ jù. Àti wípé èdè Gẹ̀ẹ́sì, èdè òyìnbó, ó ti wọnú ara wọn pẹ̀lú èdè Yorùbá tó jẹ́ pé ó le láti sọ àwọn ọ̀rọ̀ míì nínú èdè Gẹ̀ẹ́sì. Àwọn ọ̀rọ̀ bíi tẹlifíṣàn, sínímà àti popcorn tí mo sọ.
No, no, no.
Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó máa ń le láti sọ nínú Yorùbá. So àwọn ọ̀rọ̀ yìí bí àwọn so, okay, ẹ̀hẹn, irú àwọn ọ̀rọ̀ yẹn ó ti mọ́ wa lára.
Like.
Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó yẹ ká máa sọ èdè wa nígbàkúgbà kí a bá lè.
What the fuck is nígbàkúgbà?
Time after time.
It's not nígbàkigbà.
You can say nígbàkigbà, you can say nígbàkúgbà.
Oh, suddenly you can say either one.
It's like
But when I start saying oh yeah, you shouting oh yeah.
Ẹ máa sọ Yorùbá, ẹ máa gbé àṣà wa àti èdè wa lárugẹ. Èmi ni tiyín ní tòótọ́, ọmọ yín Oyíndàmọ́lá tí gbogbo yín mọ̀ sí Yorùbá Chick. Ó dìgbà o. Ó dìgbà o.
Ó dìgbà. Stop.
No.